Torí pé Ọlọ́run ò ń ṣe èèyàn, orí Ọlọ́run ò kì í wú. Orí ẹ̀ ò kì í wú pé ah, n ò fẹ́ gbàdúrà ẹ̀ tẹ́lẹ̀, ṣùgbọ́n orúkọ tó pè mí yẹn, ah, màá gbàdúrà ẹ̀. Ó yá, kí ló ń béèrè, kí ló ń béèrè, kí ló ti ń sọ ná, kí ló ń sọ látàárọ̀? Màá wá fún ẹ ní ìlọ́po méje nǹkan tó ti ń sọ yẹn. Orí orúkọ tó pè mí yẹn, ah, kò sẹ́ni tó pè mí lórí orúkọ bẹ́ẹ̀ rí rárá.
Oore ọ̀fẹ́ ṣá ní ìgbẹ́kẹ̀lé mi. Jésù kú fún aráyé.
Ẹ kú ojúmọ́ lónìí gbogbo arákùnrin àti arábìnrin. Ẹ jẹ́ kí a gbàdúrà. Bàbá, a dúpẹ́ lọ́wọ́ yín, a yìn yín lógo, a gbé orúkọ yín ga nítorí ìfẹ́ tí ẹ ní sí wa. A dúpẹ́ nítorí oore ọ̀fẹ́ yín ńlá nínú ayé wa tó kalẹ̀ nínú ayé wa. A dúpẹ́ nítorí ẹ̀mí yín tí ẹ fún wa láti lè jẹ́ olùgbọ́ ọ̀rọ̀ yín. A gbàdúrà kí bá a ṣe ń lọ nínú ọ̀rọ̀ yín wákàtí ọ̀wọ̀ yìí, Olúwa, ẹ la ọ̀rọ̀ yín yé wa, ẹ ṣí wa lójú. Ẹ jẹ́ kí ọ̀rọ̀ yín ó yé wa yékéyéké. Ẹ jẹ́ ká ní ìmọ̀ èròǹgbà yín gangan àti ká mọ nǹkan tó wà ní ọkàn àyà yín fún wa. Ní orúkọ Jésù ní a gbàdúrà, àmín. A ti ń bá wa sọ̀rọ̀ láti inú ìwé Galatia, inú ẹ̀ náà láti tẹ̀síwájú ní òní yìí. Ara nǹkan tí a fẹ́ ká mọ̀ òní wípé gẹ́gẹ́ bá yín sọ nínú ẹ̀kọ́ tó kọjá nípa gẹ́gẹ́ bí Ọlọ́run sì jẹ́ bàbá fún wa gẹ́gẹ́ bí onígbàgbọ́. Onígbàgbọ́ là ń sọ yìí o. Ẹni tí òun bá ṣe onígbàgbọ́, Ọlọ́run ń ṣe bàbá fún irú ẹni bẹ́ẹ̀ o. Ẹ jẹ́ kí n jẹ́ ká mọ̀ yìí pé Ọlọ́run ó jẹ́ Ọlọ́run fún gbogbo èèyàn. Bóyá ẹni yẹn jẹ́ onígbàgbọ́ o, bóyá kì í ṣe onígbàgbọ́ o, Ọlọ́run ni fún gbogbo èèyàn. Ṣùgbọ́n kò ń ṣe bàbá fún gbogbo èèyàn. Nítorí pé tá a bá sọ pé bàbá, bàbá ní í ṣe pẹ̀lú ìbáṣepọ̀. Ìbáṣepọ̀ inú mọ̀lẹ́bí ni ó ń mú ọ̀rọ̀ tá à ń pè ní bàbá ló ń mú jẹyọ. Nítorí náà a lè sọ̀rọ̀ nípa pé èèyàn kan jẹ́ bàbá ẹlòmíràn tí òun bá ṣe wípé wọ́n wà nínú mọ̀lẹ́bí kan náà. Nítorí náà ẹni tí kò tíì gba Kristi lólúwa àti olùgbàlà ẹ̀, tí ò tíì di àtúnbí, tí ò ní ẹ̀mí Ọlọ́run, irú ẹni bẹ́ẹ̀ kò ń ṣe ọmọ Ọlọ́run, kò ń ṣe ọmọ Ọlọ́run. Bọ́lọ́run ṣe jẹ́ Ọlọ́run fún aláìgbàgbọ́ àti onígbàgbọ́ àti ewéko ìgbẹ́ àti àwọn ẹranko àti ìdí ẹ̀ tó fi jẹ́ Ọlọ́run fún gbogbogbò òun ni wípé torí pé òun lẹlẹ́dàá, torí pé òun ló dá gbogbo wa, nítorí náà ó jẹ́ Ọlọ́run gbogbo wa. Ṣùgbọ́n kò ń ṣe bàbá fún gbogbo wa, kò ń ṣe bàbá fún gbogbo wa. Bàbá ní í ṣe pẹ̀lú ìbáṣepọ̀. Ẹnikẹ́ni tí òun bá ṣe ọmọ rẹ̀ kò lẹ́tọ̀ọ́ láti pè ní bàbá. Bírú ẹni bẹ́ẹ̀ bá tiẹ̀ pè ní bàbá, ó kàn ń tanra ẹ̀ jẹ ni. Nítorí náà pé gbìyàn jẹ́ bàbá, ó ní í ṣe pẹ̀lú wípé ó ti di ọmọ Ọlọ́run. Ó ní í ṣe pẹ̀lú pé ìdí ọmọ Ọlọ́run, ó ní í ṣe pẹ̀lú pé ó wà ní ìdílé kan náà pẹ̀lú Ọlọ́run. Ẹ já lọ sí ìwé Éfésù orí kẹta. Ìwé Éfésù orí kẹta, ẹsẹ̀ àtàbákà láti ẹsẹ̀ 14. Ó ní nítorí ìdí èyí ni mo ṣe ń fi eékún mi kúnlẹ̀ fún bàbá Olúwa wa Jésù Kristi, orúkọ ẹni tí a fi ń pe gbogbo ìdílé tí ń bẹ ní ọ̀run àti ní ayé. Ó ń sọ nípa ìdílé. Ìdílé yìí ó ní àwọn tó ti gbàgbọ́ nínú Kristi tí wọ́n ti di ọmọ Ọlọ́run. Àwọn ní ìdílé tó ń sọ yìí. Ó ní pé ìdí àwọn kan sì wà nínú wọn tó ti kú nígbà tí wọ́n ń kọ ẹ̀písítélì yìí, ló fi sọ pé èyí tó wà ní ayé àti ọ̀run ló ń sọ yẹn. Ṣùgbọ́n ó sọ nípa ìdílé, kò sọ pé àwọn ìdílé wọ̀nyí ìdílé kan náà ni. Nítorí pé wọ́n ti papòdà, ó sọ pé wọ́n pò nínú ìdílé yẹn. Ìdílé kan náà ni. Ẹnikẹ́ni tó bá ti di ọmọ Ọlọ́run, ó ti di mọ̀lẹ́bí Ọlọ́run, ó ti wà nínú mọ̀lẹ́bí Ọlọ́run. Nítorí náà Ọlọ́run ó jẹ́ bàbá fúnrú ẹni bẹ́ẹ̀. Ìyẹn ni wípé gẹ́gẹ́ bí bàbá, bí nǹkan tó yàtọ̀ ń bẹ ó ní wípé tí wọ́n bá sọ pé bàbá lèèyàn kan fún wa, ó túmọ̀ sí pé ẹni yẹn àwọn náà ni a lè béèrè nǹkan tó jẹ́ kí ọmọ lè béèrè lọ́wọ́ bàbá, a lè béèrè lọ́wọ́ irú ẹni bẹ́ẹ̀, àti pé a lè retí pé ìbáṣepọ̀ wa pẹ̀lú ẹni yẹn yóò jẹ́ tímọ́tímọ́. Bó ṣe jẹ́ pé ẹlòmíì nísìnyí tí ò ń ṣe bàbá wa, bó tilẹ̀ kẹ́ni yẹn jẹ́ ènìyàn gidi tó, nǹkan tá a máa ronú ni wípé a máa rò wípé ó yẹ kí ìbáṣepọ̀ láàrin àwa àti bàbá wa kó dán mọ́rán ju ìbáṣepọ̀ láàrin àwa àti àwọn ará àta lọ. Gẹ́lẹ́ bẹ́ẹ̀ náà ni tí onígbàgbọ́ ṣe rí. Àwọn nǹkan tó bá kí Ọlọ́run jẹ́ bàbá fún wa, nǹkan tó túmọ̀ sí òní ni ó ń sọ nípa bí ìbáṣepọ̀ Tó yẹ kó wà láàrin àwa àti Ọlọ́run bó ṣe yẹ kó rinlẹ̀ tó. Nǹkan tó ń sọ nìyẹn. Bá àti ẹ̀tọ́ àti àǹfààní tá a ní láti bá Ọlọ́run sọ̀rọ̀ àti láti retí wípé Ọlọ́run náà ó bá wa sọ̀rọ̀. Nítorí pé kí ni? Nítorí pé kò ń ṣe Ọlọ́run fún wa nìkan, bàbá wa ló jẹ́ pẹ̀lú. Nítorí náà, ìbáṣepọ̀ tí àǹfààní ìbáṣepọ̀ tí onígbàgbọ́ ní pẹ̀lú Ọlọ́run ó yàtọ̀ sí ti ẹ̀ májẹ̀mú láéláé. Àwọn ará májẹ̀mú láéláé, bẹ́ẹ̀ ṣe ń wò wọ́n yẹn, bó ti wulẹ̀ kí wọ́n rinlẹ̀ tó nínú ẹ̀mí, kò yẹ kí wọ́n súnmọ́ Ọlọ́run ju àwa táwa lábẹ́ májẹ̀mú tuntun lọ, nítorí pé lábẹ́ májẹ̀mú tuntun, a ní ìbáṣepọ̀ bàbá àti ọmọ pẹ̀lú Ọlọ́run. Fún àpẹẹrẹ nísìnyí, ẹ já wo ìwé Genesis, ìwé Genesis orí 22, ìwé Genesis orí 22. Nǹkan kan wà tó yẹ, orúkọ kan wà tí àwọn kan máa ń, mo sọ pé mo fẹ́ àpàkíyèsí wa sí lónìí. Orúkọ kan wà táwọn kan máa ń pe Ọlọ́run, ṣùgbọ́n tó yẹ pé kò ń sorúkọ Ọlọ́run. Ṣe mọ̀ pé ní ìsìn tí máa bi wọ́n léèrè pé kí ni àwọn orúkọ tí wọ́n pe Ọlọ́run nínú Bíbélì, ọ̀pọ̀lọpọ̀ ẹ lè sọ wípé Ọlọ́run jẹ́ kí ni? Ó jẹ́ Jehovah Jireh. Ṣùgbọ́n Jehovah Jireh ò ń sorúkọ Ọlọ́run. Mo mọ̀ pé ó lè yà ọ̀pọ̀lọpọ̀ yín lẹ́nu. Ẹlòmíì lè sọ pé ẹ̀kọ́ òdì, ẹ̀kọ́ òdì náà ń kọ́ yẹn, wọ́n mọ̀ náà lè sọ pé Jehovah Jireh ò ń sorúkọ Ọlọ́run. Ẹ já lọ sínú Bíbélì yẹn pé Bíbélì ló ó yẹ ká gba Bíbélì láàyè láti ṣàlàyé rẹ̀, àbí? Ẹ já lọ sínú Bíbélì, nítorí ẹ á wò bí tí orúkọ yẹn ti jẹyọ nínú Bíbélì, á sì wò bó ṣe rí. Ẹ já lọ sí ìwé Genesis orí 22, ìwé Genesis orí 22, tá bá wo ẹsẹ̀ 14. Abrahamu sì pe orúkọ ibẹ̀ náà ní Jehovah Jireh, bí a ti ń wí títí di òní olónìí yìí, ní òkè Olúwa ni a ó gbé rí. Nítorí náà, orúkọ ta ni Abrahamu pè ní Jehovah Jireh? Sórúkọ Ọlọ́run ni àbí orúkọ ibẹ̀, orúkọ ibi tó wà? Ẹ wo inú Bíbélì yín. Tí ò bá, tí Bíbélì tẹ̀yin ń lò tí ò bá ṣàlàyé ẹ̀ dáadáa, ẹ lè wá Bíbélì míì, kẹ́ ẹ tún wo Bíbélì míì. Nǹkan tó wà ń bẹ̀ náà nìyẹn. Kò sí ní sèmi mo wá, mo sáré wá kọ ẹsẹ̀ yẹn sínú Bíbélì yín, bó ṣe wà nínú Bíbélì nìyẹn. Ó ní Abrahamu pe orúkọ ibẹ̀. Kò sọ wípé Abrahamu pe orúkọ Olúwa tàbí ó pe orúkọ Ọlọ́run ní Jehovah Jireh. Ibi tí Abrahamu wà tó ti, nítorí pé ibo ló wà ńgbà yẹn, ó lọ sí orí òkè Mòráyà láti fi ọmọ rẹ̀ rúbọ, ṣùgbọ́n Ọlọ́run pèsè àgùntàn fún un tí ó lò. Lẹ́yìn ìṣẹ̀lẹ̀ yẹn, Abrahamu wòye, ó wo bẹ̀, ó pe orúkọ ibẹ̀ ní Jehovah Jireh, kò pe orúkọ Ọlọ́run ní Jehovah Jireh. Nítorí náà, ẹ sọ pé Ọlọ́run tó ń pèsè fún ní Jehovah Jireh. Ọlọ́run ló pèsè fún Abrahamu lóòótọ́, ṣùgbọ́n orúkọ Ọlọ́run kọ́ ló pè ní Jehovah Jireh, ṣùgbọ́n orúkọ ibẹ̀. Ìdí ẹ̀ jẹ́ kí n sọ yẹn. Kò ń ṣe wípé báyà mo kàn fẹ́ nǹkan tó jẹ́ pé a kàn gbọ́ tá a sọ pé a tún gbọ́ eléyìí rí o. Rárá, kì í ṣe ìdí ẹ̀ tí mo fi sọ nìyẹn. Ìdí ẹ̀ tí mo fi sọ òní wípé oríṣiríṣi orúkọ la máa ń pe Ọlọ́run, àwọn èèyàn máa ń pe Ọlọ́run. Ṣùgbọ́n mo fẹ́ ká mọ̀ wípé kò sí orúkọ tá a lè pe Ọlọ́run tó ju ìbáṣepọ̀ bàbá àti ọmọ tí onígbàgbọ́ ní pẹ̀lú Ọlọ́run lọ. Ṣé mọ̀ pé tó wá pé Jésù Kristi là ń tẹ̀lé lóòótọ́, a ó ṣe bí Jésù ṣe ṣe. Báwo ni Jésù ṣe ṣe? Ó porú ọpọ Ọlọ́run ní bàbá. Kò ń ṣe wọ̀ntí wọ̀ntí orúkọ tá a bá pe Ọlọ́run yóò jẹ́ kó gbàdúrà wípé ìwọ ni ẹni báyìí, ìwọ lẹni báyìí, tó bá pè lẹ́ni báyìí tí yóò bá gbọ́, tó pè lẹ́ni báyìí, tó bá pè lẹ́ni báyìí tí yóò bá gbọ́, tó pè lẹ́ni báyìí. Rárá, Ọlọ́run ò ń ṣe èèyàn, Ọlọ́run ni. Ṣé mọ̀ pé ká tó béèrè ló ti mọ nǹkan tó wà lọ́kàn wa, ó ti mọ nǹkan tá a fẹ́ béèrè. Tí ò bá ní gbàdúrà, kò ní gbọ́, ṣùgbọ́n Ọlọ́run ń gbàdúrà. Ọlọ́run fi dá wa lójú inú ìwé Mátíù orí 7. Ó ní tí ẹ̀yin tí ẹ jẹ́ èèyàn búburú tẹ́ bá mọ̀ bí ẹ ṣe ń fi ohun rere fún àwọn ọmọ yín, ó ní mélòó mélòó ni bàbá yín tí bẹ ní ọ̀run ni ó fi ẹ̀mí rẹ̀ fún àwọn tó béèrè lọ́wọ́ rẹ̀. Ìyẹn ni wípé ó ń fi dá wa lójú pò mọ́ ń gbàdúrà. Kò sọ wípé tẹ́ ẹ bá pè mí ní àwọn orúkọ wọ̀nyí, orí mi ó wù débi wípé màá fa ọ̀run yá, màá wá tú ìbùkún sórí yín. Rárá, ààrẹ rẹ̀ lẹ̀, ẹ ṣe sùúrù. Kò ń ṣe wọ̀ntí wọ̀ntí orúkọ tá a bá pè é, kò ń sì ṣe borúkọ yẹn ṣe lágbára tó wípé torí wípé ẹ tí ì pè ní àràgbá yamuyamu ni. Tẹ́ ẹ bá pè ní elétúrúdá kára bí ajere, tẹ́ ẹ bá pè ní àrí ìró àlá, tẹ́ ẹ bá pè ní ọ̀ràn mọ níṣẹ́ fàyàtì, Ẹlòmíì tiẹ̀ wà tó jẹ́ wípé wọ́n á mú àwọn orúkọ tó jẹ́ wípé àwọn orúkọ yẹn ò bá Bíbélì mu, tó yẹ pé láti inú àṣà, láti inú àwọn ẹ̀sìn ìṣẹ̀ǹbáyé ni wọ́n ti mú àwọn orúkọ yẹn wá. Wọ́n á ní pé lórúkọ, pé lórúkọ tó ń jẹ́ iná lójú iná lẹ́nu. Ah! Ọlọ́run bàbá wa náà tàríkà ní Bíbélì ní iná lójú iná lẹ́nu. Ah! Ẹ jẹ́ á máa ṣe sùúrù. Nítorí náà ẹ jẹ́ kí á pè ní bàbá, ẹ jẹ́ kí yẹn tẹ́ wa lọ́rùn, nítorí pé ẹni tá à ń gbàdúrà sí kò ń ṣe ọ̀pọ̀ orúkọ tá a bá pè é ni yóò jẹ́ kó gbàdúrà wa. Ìgbà míì wà tó jẹ́ pé gbogbo àwọn orúkọ oríkì oríṣiríṣi tá a bá ń pọ̀ Ọlọ́run yẹn gan, a kàn ń gbádùn ara wa ni o. Bẹ́ẹ̀ ni, à ń gbádùn ara wa ni, wípé a kàn nífẹ̀ẹ́ sí ewì ni àti àṣà. Kò ń ṣe wípé bóyá ìyẹn ni yóò jẹ́ k'Ọlọ́run gbàdúrà, torí pé Ọlọ́run ò ń ṣe èèyàn. Orí Ọlọ́run ò kì í wú, orí ẹ̀ ò kì í wú pé ah, n ò fẹ́ gbàdúrà ẹ̀ tẹ́lẹ̀, ṣùgbọ́n orúkọ tó pè mí yẹn, ah, máa gbàdúrà ẹ̀. Ó yá, kí ló ń béèrè, kí ló ń béèrè, kí ló ti ń sọ ná, kí ló ń sọ látàárọ̀? Màá wá fún ẹ ní ìlọ́po méje nǹkan tó ti ń sọ yẹn. Ó rí orúkọ tó pè mí yẹn, ah, kò sẹ́ni tó pè mí lórí orúkọ bẹ́ẹ̀ rí rárá rárá. Ọlọ́run bàbá wa ó ti tó. A ó rí i pé oríṣiríṣi àdúrà la rí nínú Bíbélì táwọn àwọn ọmọlẹ́yìn Jésù Kristi tí wọ́n gbà, wọ́n sì kọ àwọn àdúrà yẹn sílẹ̀. Tá bá wá lọ wo àwọn àdúrà yẹn, a ó rí wípé a lè rí i pé kí wọ́n kọ orúkọ Ọlọ́run ní oríṣiríṣi orúkọ. Ìwọ ni àrí ìró àlá, ìwọ ni kìnìkan kìnìkan, ìwọ ni báyìí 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 báyìí. Ẹlòmíì á pọ̀ Ọlọ́run pọ̀ Ọlọ́run pọ̀ Ọlọ́run lórúkọ débi wípé ẹ̀yin ìyá mi nìkan ni ò ní sọ, níbi tó ti ń wá oríṣiríṣi orúkọ káàkiri tó sá pọ̀ lọ́run. Nítorí náà mo fẹ́ ká mọ̀ wípé ẹ jẹ́ ká ní ìgbàgbọ́ nínú Ọlọ́run gẹ́gẹ́ bí bàbá wa, nítorí pé bàbá tó sọ yẹn ó ní í ṣe pẹ̀lú ìbáṣepọ̀. Ẹ jẹ́ á wo ìwé Matthew, ìwé Matthew orí 6, á kà orí 6, á kà ẹsẹ̀ 6 àti ẹsẹ̀ 8 sí 9. A sọ wípé ṣùgbọ́n ìwọ nígbà tí ìwọ bá ń gbàdúrà, wọ ìyẹ̀wù rẹ lọ, nígbà tí ìwọ bá sì sé ilẹ̀kùn rẹ tán, gbàdúrà sí bàbá rẹ tí ń bẹ ní ìkọ̀kọ̀, bàbá rẹ tí ó sì ríran ní ìkọ̀kọ̀ yóò sì san fún ọ ní gbangba. Ẹ jẹ́ á wá wo ẹsẹ̀ 8 báyìí. Ó ní nítorí náà kí ẹ̀yin má ṣe dàbí wọn, bàbá yín sáà mọ ohun tí ẹ̀yin ṣe aláìní kí ẹ tó béèrè lọ́wọ́ rẹ̀. Nítorí náà báyìí ni kí ẹ̀yin máa gbàdúrà, bàbá wa tí ń bẹ lé ọ̀run, kí a bọ̀wọ̀ fún orúkọ rẹ̀. A ó rí i pé nínú gbogbo ẹsẹ̀ tí mo kà yẹn, ọ̀rọ̀ tó wọ́pọ̀ jù ń bẹ òun ni bàbá. Tẹ́ bá ṣàkíyèsí, bàbá, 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 bàbá ni Jésù Kristi ń sọ. Orúkọ tí Ọlọ́run sì, tí Jésù Kristi náà tó pe Ọlọ́run nìyẹn. Orúkọ táwọn ọmọ ẹ̀yìn rẹ̀ tí wọ́n pè nìyẹn. Orúkọ táwọn àpòstélì gba àwọn tó kọ́kọ́ gbàgbọ́ nínú ìgbàgbọ́ Kìrìsìtẹ́nì, tí wọ́n kọ́kọ́ gbàgbọ́ Kìrìsìtẹ́nì ní inú ìwé sàn àpòstélì tá a lè rí ká ń bẹ̀. Orúkọ wo ni wọ́n pè? Bàbá. Orúkọ wo ló yẹ káwa náà pè? Bàbá. Ó ti tán bẹ́ẹ̀. Tó bá dọ̀la, ó tẹ̀síwájú.
Bíbélì wípé ọ̀rọ̀ rẹ ní fìtílà fún ẹsẹ̀ mi àti ìmọ́lẹ̀ sí ipa ọ̀nà mi. Láti fi ọ̀rọ̀ yìí sójú ìṣe ńlá fi ń tó gbogbo ènìyàn létí pé ẹ̀kọ́ Bíbélì ojoojúmọ́ tó perégedé tó yè kooro ti wà fún gbogbo mùtúmùwà báyìí. Ìdánilẹ́kọ̀ọ́ Bíbélì ojoojúmọ́ fún ọdún 2023 ti wà káàkiri gbogbo ilẹ̀ Yorùbá. Láti ní ìpín níbẹ̀, ẹ kọ̀wé ránṣẹ́ sí wa lórí ẹ̀rọ ìbánisọ̀rọ̀ wa +234 702 517 1024 tàbí 09037502801, 09037502801, tàbí kí ẹ ránṣẹ́ sí wa lórí ímeèlì wa ìdánilẹ́kọ̀ọ́ bíbélì@gmail.com. Jésù lolúwa.